Right Honorable Femi Gbajabiamila. The MC was asking if I'll be able to tell my story, if I've been able to wear the shoes. I've said it times without number.
And today we are witnessing the commissioning of Gbaja Ride. To God be the glory. Thank you and God bless you all.
Ọ̀nà gàgbà, ọ̀nà gàgbà, ayélébá, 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 ayélébá. Ayélébá, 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 ayélébá. Cha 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 cha, Igbo kwe. Igbo.
Ṣé mi lè máa wí?
Òṣèlú pọ̀, òṣèlú pọ̀ ní pọ̀ ní Sùúrùlérè mà ní wá.
Àdúpẹ́. Àwọn ará Empire náà sọ wà bí?
Bẹ́ẹ̀ni sà.
Àwọn ará ọ̀dọ̀ Fẹlá ńkọ́?
Wọ́n wà bí.
Àwọn ará ward E1 ńkọ́?
Wọ́n bí sà.
Ok, àwọn former councillor ńkọ́?
Wọ́n wà bí sà.
Ok, ẹ mo fẹ́ kí n sọ fún yín ni pé ọmọ ward E1 lèmi fúnra mi náà.
Ẹ káàbọ̀ sílé.
Ọmọ Haastrup lèmi.
Ẹ káàbọ̀ sà.
Haastrup Ayílára.
You are welcome.
Authentic take us from Yaba and take us to through Akerele and take us down to Ogunlana Drive. And everybody in Surulere, we don't know what is Korope, we don't know what is tricycle. All we take is modern buses. And some people also experience what they call scully. I don't experience it. I was not old enough to experience scully. But I know the chief of staff experienced scully. Scully is those buses for children in primary and secondary school. We put this thing together based on the thinking of the then Mr. Speaker, but now the Chief of Staff, by God's grace. Let me say two things. This system is unique in Lagos State and is going to be a model for others to emulate. And we want to thank the Lamata, MD Lamata, the past MD, the current MD. We also want to thank the Lagos State Ministry of Transport, Shola Giwa, the Commissioner, Oshiyemi, and we also thank the governor for giving this program all the support. It is an example for all other politicians who wants to do something for the young ones. We can make it better. What the chief of staff has done is unique in the sense that he was always at all our meetings to make sure this program does not derail. Let me quickly conclude. Surulere has about 80 public schools. Has it gone more than that? When we started, it was 80. And we look at this population and we felt if we are to allow these children to keep going to school the way they were going to school, their parents will continue to be in poverty. So this program is also to eradicate poverty from our parents. For every child that takes this bus free of charge, the parent has an extra money in his or her pocket. This program, apart from that, is also to encourage our young ones to go to school. I won't mention names. Many of us who grew up in Surulere, by that time, when we trek to school, we don't get to school. We stop along the way and start plucking fruits all over the place up to Idi-Araba. But with this bus system, I'm sure the Commissioner for Education is listening. We are going to have more of our young ones going to
Sí gbàjà bí ẹrú làbá máa ṣe o, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Gbajà yìí o.
Ẹ ṣé, thank you very much.
Dára lábẹ́ bíríjì o, ìwé lọ́mọ mi nà, ìwé lọ́mọ mi máa kà ó.
Solo, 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 solo. Your Excellency.
Sí wa rárá. Ìyà ò tọ́ sí wa rárá. Ìyà ò tọ́ sí wa rárá. Báwo la ó ṣe jẹ̀yà? Báwo la ó ṣe jẹ̀yà ìyà tí a ní
Ẹ ṣé, ẹ ṣé gan.
Pro.
Charity.
Up, up, pro.
Unity and progress.
Up, brother.
Progress.
Up, Lamara.
Progress.
Gbaja this.
Gbaja that.
Gbaja that.
Gbaja this.
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Honourable Fẹ́mi Gbajabiamila fún iṣẹ́ ribiribi tó ń ṣe ní Sùúrùlérè, pàápàá fún àwọn ọmọ ẹgbẹ́ Road Transport Employers Association of Nigeria, pé wọ́n fẹ̀sùn pé ṣàdúrà fún wọn ni pé agara ò ní dá wọn o, torí agara ò kì í dá Elédùmarè.
Gbaja.
Gbogbo tó ń ṣe fún wa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àmọ́ ní oore o. Mo dẹ̀ ń fàsìkò kí àwọn bàbá wa, àwọn kábíyèsí.
Tó wà níkàlẹ̀ pé adé apẹ́ lórí o, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ adókíní o. Mo ń kí ọ̀nàrẹ́bù wa Lágùdà, bọ́dà wa, mo lè ń kí mẹ́yọ̀ wa, ẹ̀gbọ́n wa Sulaimon Yusuf, wípé ẹlẹ́ẹ̀kejì yìí kọ́ ló fọkàn balẹ̀. Wọ́n ti mọ bí a ṣe ń ṣe. Kò mú wá lánàá, kò mú wá jẹta, kò lè ní mú wa lẹ́yìn náà lágbára Ọlọ́run.
Máyító sùúrù dára púpọ̀, inú bíbí ṣebí yẹn ò dá nǹkan.
Wẹ́ àwọn dúpẹ́ ni kò sí nǹkan ìta fẹ́ sọ náà ju pé ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Honorable Fẹ́mi Gbajabiamila, because wọ́n ti ń pọ̀ wá bọ̀.
Sùúrù dára púpọ̀, máyító sùúrù dára púpọ̀, inú bíbí.
Àwọn aróòdù àkọ́kọ́ ń jàǹfààní ẹ̀. Wọ́n ti kó mọ́tò fún wa, wọ́n ti fún wa lọ́kadà, wọ́n ti fún àwọn ọmọ ẹgbẹ́ wa ní kọ̀ọ̀kan, wọ́n ti fún wọn ní mọ́tò. Àmọ́ lóore o. Eléyìí tó wá ṣe yìí, wọ́n fi ràn wá lọ́wọ́ ni o, wọ́n fi dúró tì wá ni o. Ọlọ́run ní padà lẹ́yìn wọn, Ọlọ́run ní kọjá ìmọ̀ṣe sí wọn. Lẹ́yìn náà, wọ́n á fi àsìkò yìí ṣàlàyé ara èmi dáadáa fún ara mi. Wọ́n bá fẹ́ pẹ́ ọmọ Mushin, ọmọ Mushin, ọmọ Sùúrùlérè náà lèmi náà o. Rábì Adu Thompson Christian nílé ìyá mi o. Bàbá tó bí ìyá mi wọ́n ń pè ní bàbá ọ̀fẹ́ tó ń fi ṣe àyè tí ń sálẹ̀ nílé àwọn fíṣà. Inú mi dùn, àbúrò mi náà nìyí dé fún àwọn ẹ̀gbọ́n mi ní Dẹ́mọ́lá fíṣà. So ọmọ bíbí rẹ̀ níbi tí mo dí dúkìá tí mò ń gba níbẹ̀ o. Àdúrà wa gbà, bàbá mi wá yín tí o, ojú òní tì yín o, ẹ̀yìn nìkan ṣayé yín o. Up road, up road, up.
Ìpè ọmọ Sùúrùlérè ní wọ́n wà, ìyẹn ló máa padà ṣe fún wa sí. So on that note, I'm going to move straight because yes, this program is two in one, from transportation then to education, and definitely there's need for us to also have someone from that ministry to also have a voice. So I'm going to call on the young Ojora, not the Osha, Ojora for it. So I'm calling the an alumnus of one of the fantastic university in the world, University of Lagos. The mom happened to be, if I'm right, the first female local government chairman in Nigeria. I want to say this, that I have to maintain this, that on the floor of the Eagle Square, when we have the representative of the senator,
Speakers seems to have neglected that what is happening today is as a result of All Progressive Congress, who deem it worthy to present a noble man, a visionary leader, a leader, a man of the people, a compassionate person, a person who has the love of the party, the love of his constituents, and the love of the youth.
Gàjàdí! Gàjàdí!
And is no other person than our right honorable, our great leader, the chief of staff to Mr. President, ọmọ Èkó pàtàkì, Right Honorable Olúfẹ́mi Gbajabiamila.
Yes, so
APC
everywhere you go.
is not loud enough. I want to believe we have party members here. So if we have party members here, we should hear it louder. The response should be louder than that. APC,
Everywhere you go.
everywhere you go.
APC.
Thank you. Thank you very much. To God be the glory. This is another opportunity for we, the benefactors of the largesse of our leader, Right Honorable Femi Gbajabiamila. On behalf of our great party, I I want to say a very big thank you to you, sir. In fact, you are not only the face of Surulere, but you are the face of our great party. When we talk of those who is making it happen in Nigeria today, and particularly in Lagos, there is no way that you will not be called as the second man in command after our father, Asiwaju Bola Ahmed Tinubu, the president of Nigeria, Ọmọ Olódò Idẹ. So we want to say a big thank you to you. With your name alone, at least in this Surulere.
And we will always be here every year, every time, because our prayer will be answered for what we are looking for by the grace of Allah. Ẹ jọ̀ọ́, ní ti agbára Ọlọ́run, mi ò ní nǹkan kan tí máa sọ ju pé ká máa ṣe àdúrà fún Gbaja. Àdúrà lọ́rọ̀ ẹyẹ, nítorí tí èèyàn bá lẹ́mìí gígùn ló máa lè débi tó ń fẹ́. Ọlọ́run á fún ẹ lẹ́mìí gígùn, àlàáfíà tó péye Ọlọ́run á fún ẹ. Ẹ nítorí gbogbo ohun tó ń ṣe yìí là ń rí, kò sí nǹkan tá a tó fẹ́ sọ, kò ń ṣe pé ó wà ní òkùnkùn, ó ṣí gbangba sí everybody tó ń rí. Ẹ bó dẹ̀ ṣe ń ṣe yìí, àwọn ẹlòmíín wà ó yẹ kó ṣe wọn ò ṣe ń bò míì, bọ̀ ìwọ ń dùn wá nú ní ìlú Sùúrùlérè, Ọlọ́run á dùn ẹnu. Ẹ wọ́n ní ilé ayé bí èèyàn bá wà, if you have a good woman by your side, your thing will be going well. You have a good woman and God will bless you more. Ẹ kò sí nǹkan tí máa sọ náà ju pé o ti ń ṣe kíní àti ń sọ, o dẹ̀ yìí ṣe ní agbára Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ fún ẹ ṣe ní agbára Elédùmarè. Ní àwọn onílẹ̀ wọn á wà pẹ̀lú ẹ, wọn ò ní kọ́ wọn ẹ. Nǹkan tá a fẹ́ ó yí Ọlọ́run, ẹ jẹ́ kó wà nù wa ká máa ṣàdúrà ni. Àdúrà ló yẹ ká máa ṣe pé nǹkan báyìí la fẹ́ fún Gbaja. Kò ní ìdí ariwo, Ọlọ́run ti wà pẹ̀lú ẹ, Ọlọ́run á gbé ẹ débẹ̀ ní agbára Elédùmarè. Ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe. Ẹ kàn má máa wá bí ẹ ṣàdúrà lé yín. Tẹ bá fẹ́ kó pọ̀ sí i, ó jọ̀dọ̀ babaláwo lẹ fẹ́ lọ, ẹ lọ, á dẹ̀ bọ́ sí i lágbára Elédùmarè. Ibi tó jẹ́ Celestial lẹ fẹ́ lọ, ẹ lọ. Tó jẹ́ mosque lẹ fẹ́ lọ, ẹ lọ. Ẹ pe àfáà kọ́ máa ṣàdúrà ní ìgbàkúgbà lóòrèkóòrè. Because tẹ́ ẹ bá ṣe gbogbo tẹ́ ẹ jẹ ẹ ní rí jẹ mọ́ o. Ẹni bẹ́ẹ̀ ń jẹ́ ń sìn. Ẹ tẹ́ bá fẹ́ àjẹpẹ́, ẹ jẹ́ ká ṣàdúrà ní kọ̀kọ̀ ní gbangba fún Gbaja. Ẹni chairman Sùúrùlérè ló ó sọ ọ̀kan kan bì tó jẹ́ pé bẹ́ẹ̀ ni ní ìlú Sùúrùlérè sí ilẹ̀ wa ti lókè. Èmi náà rí owó sápò rẹpẹtẹ nítorí pé gbogbo ọ̀nà ti ń da. Tọ́nà bá da, ìlú gbogbo nǹkan á máa wá bẹ̀. Èèyàn kan gbé gbogbo hold up island ó ń lé wọn wá Sùúrùlérè. Kò sẹ́ni tó gbádùn ọ̀nà ìṣẹ́ni tó bá kú òǹlé ẹ̀ tó dé ibì kan ní 5 hours dépò níwájú tó máa kó lọ. Gbaja, Ọlọ́run á kẹ́ ẹ, Ọlọ́run á túbọ̀ wà ẹ. Ìyá tọ́lọ́run wá fi jíǹkí ẹ, nítorí mo rántí jọ́nà ìyá nìyẹn ẹ, Ọlọ́run wá ní sí ìgbà lọ́wọ́ ẹ, nítorí mo rántí jọ́nà lọ́hùn nígbà tá a wà ní ọ̀dọ̀ àwọn.
Your mandate, on your mandate, on your mandate we shall stand. We shall stand. On your mandate we shall stand. On your mandate, student, on your mandate. Someone that is very dear to Nigeria. And the interesting part of it is that he's here with his eyes. We shall stand. Thank you so much.
Ẹ kí gbogbo ọkọ̀ tó sùn lọ, àfaramọ́, àwa faramọ́.
Now,
Àfaramọ́.
Now, there's someone that is very special. Someone that is
Very dear to Surulere. Do you know who the person is? Eh? Ah, ẹ má sùn lọ. Tani? Eh? Okay, ọ̀gá wa, àbí? Báwo la ṣe máa kí ọ̀gá wa? Oh yeah, one, two, go! Thank you, Mr. Project. Thank you so much. I speak. Thank you so much. We thank our
All my people wey dey Surulere.
Thank you so much. This ride is a legacy. It will enhance education. Any nation that fails to make education a priority is a failed state. This is the beginning of the good things to happen to each and every one of our students and to the road. This is the dynamics of Bàbá ṣe la ṣe pé
Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ o.
ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀.
Ọ̀gá wa.
Bàbá ṣe la ṣe pé ó ti ń ṣiṣẹ́ yẹn bọ̀ láyé wa. Bàbá ṣe la ṣe pé. All glory and honor to our Father. I want to align with the existing protocol and say that we will do things slightly different. If you look at the board there, it says, "Thank you, Mr. President." Abi? Thank you, Mr. President. Abi? How would you thank the President of the Federal Republic of Nigeria? Can we be upstanding so that we can first thank the President of the Federal Republic of
Ẹ tẹnu mọ́, ẹ máa fi ní ìjà ṣeré o. Àwọn leader, àwọn leader ló lẹ́gbẹ́ yìí, ẹ má fi ní ìjà.
Ẹ ṣé o, ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó fi ọjọ́ ìní kẹwàá. Torí àwọn Kìrìsìtẹ́nì wọ́n á ní "This is the day the Lord has made, so let's dwell in it."
And the Lord has made.
Mo júbà Elédùmarè, ọba àjíkí, ọba àjígẹ̀. Mo wá júbà gbogbo ẹ̀yin ajúnilọ tí Ọlọ́run fi ṣe alákòóso ní orílẹ̀-èdè. Mo júbà gbogbo ẹ̀yin bàbá mi láti orí kábíyèsí ọba Oyèyẹmí Ọ̀jọ́ra àti gbogbo ìlú Ìjọ́ra àti gbogbo ohun tó ń jágbègbè ẹ̀. Bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́dọ̀ kábíyèsí ọba Àkàtẹ́, kábíyèsí Oníbàkì, ọmọ afẹjayẹja àti gbogbo ẹ̀yin orí adé tẹ́ wà ń kalẹ̀. Mo júbà bàbá mi Olúwàgbòyí o, apẹ́lẹ́yìn kó lè pẹ́ láyé. Mo júbà yín. Mo wá júbà gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ aṣáájú wa nínú ẹgbẹ́ òṣèlú, pàápàá jùlọ ẹ̀gbọ́n mi ti máa ń rí fíjù tí mi ò mọ̀ kó wà lórí ìjókòó, Bello Muhammadu Bello Oyin lọ́mọdà mọ̀lẹ́.
Oyin ni o, oyin ni o, oyin ni o.
Mojúbà o. Mo wá ṣèbà fún ìyá mi, ìyá wa tó bí wa, abiyamọ tí ọ̀já tó fi pọ̀n wá dé ọjọ́ ìní tí ò já, tí ò ní já láíláí, ìyẹn Alájà Latifat Gbajabiamila.
Ọbọ̀lú ọmọ o, olú ọmọ ló bí. Ẹ tẹnu mọ́, ọbọ̀lú ọmọ o, olú ọmọ ló bí. Olúfúnkẹ́ láti pàtó, ọbọ̀lú ọmọ o, olú ọmọ ló bí.
Mo wá dúpẹ́ lọ́dọ̀ ìyàwó mi, ìyàwó wa, ìyàwó ilé wa.
We are going to bring the representative of Senator Wasiu Eshinlokun. We just allow the Ogboni Fuadoki to just speak.
Madam, thank you for supporting our girl. Thank you so much. The Lagos Caucus.
Is very delighted. Kí aṣíwájú wa, the President of the Federal Republic of Nigeria, GCFR, báwo la ṣe máa kí wọn? Pẹ́ ah, kábíyèsí.
Aṣíwájú iná tí wọ́n dá kì í ṣe fún ẹ.
Kábíyèsí, kábíyèsí. No, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Road.
Tí kò ní nífẹ̀ẹ́ ọmọ ẹgbẹ́ lọ́kàn. So gbogbo bí ta bá di sí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbàgbẹ́, ká dẹ̀ fi gbogbo ara ká fi ṣiṣẹ́ fún ẹgbẹ́, because there is no other party, it is only APC, not only in Lagos but throughout Nigeria. Ẹ rí lot of defections tó ń lọ, but by God's grace, come 2027, it will be an easy for our party. APC.
Where you go?
Let me very quickly stand on the protocol as already established, all in the interest of time. But while standing on established protocol, let me first the royal fathers, our Kabiyesi's that are here present today, who have always stood by me, morning, afternoon, night. Let me thank all our political leaders who are present today, the honorable members of the House of Representatives, the State Assembly, SAs, commissioners, my leaders, Oyinlomo, and several others seated here today. The party chairman, both at the state and at the local government level, the council chairman, my friend and colleague JJ Jimo, thank you very much. And my leader from day one, when I came into politics, Fuad Oki, God continue to bless you. And several others that are here today. Practically everybody here is my leader. I met practically all of you in politics. Forget about the white hair that you see on my head. That one is from stress. Larry, serving you has been good stress for me. And God continue to be with you and to bless you. Distinguished ladies and gentlemen, I bring you greetings and best wishes from the President of the Federal Republic of Nigeria, His Excellency Bola Ahmed Tinubu, GCFR. And I thank you all most sincerely for taking the time to be here today as we launch this program to the glory of God and for the benefit of the people of our dear, beloved Lagos. The purpose of government, and indeed through the best efforts of their hands. Now, this recognition of the role of government underpins the Renewed Hope program of the Bola Ahmed Tinubu administration. It informs all the policy, political, and administrative decisions this administration has taken since assuming office nearly 2 years ago. The Gbaja Ride program we are launching today is also a product of that determination to use the instruments of government at all levels to ease the lives of our people and empower our citizens to do more and achieve greater things. Access to safe transport services is imperative in an urban environment like ours. Access to these services, especially for young children in school, for older people, for the less able, and for all those who struggle with their income, can be the difference between succeeding in school or failing because of a lack of regular attendance. And I want you to listen to this very carefully because some people may not see the apparent and obvious or not too obvious ways this program touches on practically every life in Surulere and beyond. So I will repeat. Access to these services, especially for young children in school, For older people, for the less able, and for all those who struggle with their income, can be the difference between succeeding in school or failing because of a lack of regular attendance. Some people cannot go to school every day because the funds are not there for their parents to pay for their transportation. It can be the difference between being able to get to the hospital on time to receive life-saving medical assistance or dying at home alone. Believe it or not, there are people, not just in Surulere, all throughout Lagos and all throughout Nigeria, who are sick at home but have nobody or no way of getting to the hospital. These free rides can make that difference. It can be the difference between getting to a job interview on time or missing the opportunity of a lifetime. The buses we are presenting here today will be operated in partnership with Lagos Metropolitan Transport Agency, LAMATA, to provide free transportation to and from school for all secondary school students in the Surulere axis, to ensure that our young people can get to and from school on time and safely. Parents in these areas no longer have to worry about providing money for transport or fear for the well-being of their wards while they are on the way to school in the morning and back home in the afternoon. Now, going beyond school runs, for want of a better way to put it, we do not intend for these buses to remain idle outside the school run hours. Instead, we will make these buses available to all other residents for intra-city shuttles, 7 to 8:30 and 2 to 3:30. These buses are available for residents of Surulere to go to CMS, to go to Ikeja, to go to Ikoyi at a discounted rate of 25%. I believe by doing this, we have, in our own little way, contributed to the development of the society. If you look at the world over,
Immediately after the carry cards are being given, the students will go on the street.
Yes, we are going to unveil that board. Box. Oh yeah.
Architect Lanre Popoola should find his space.
Of May, the Gbaja ride.
Ẹ sún sẹ́yìn o. Well done, sir. Microphone, microphone.
Route 2 is here. Sorry.
So we are waiting for the students. Wọ́n ti kó students wọlé. Ẹ hold on. Students, students.
Ọ̀gá.
They are there.
The other side. Who are there?
One, one. Madam, please move.
Ẹni sùúrù.
A lè mú ṣọ́ọ̀tì yẹn. Ẹ bá wa sọ ní wọ́n sáré jù.
Mo ti jó, mo ti jó. Mo ti sún wọn.
Easy, easy, go. Ṣèbó lè control ẹ̀ sí.
Ẹgbẹ́ àwọn ló kọ̀ sílẹ̀, ẹgbẹ́ àwọn ló kọ̀ sílẹ̀.
Go where? Go where?
Where?
Go where?
Yeah.
Ọjà lè sí.
Àwọn ọ̀dà kan move.
Wọ́n ń gbé wọn.
Wọ́n move round. Bàbá yìí try o.
Bàbá o.
Ó wá ń gì í.
Kò ní try kẹ̀.
Irọ́ o.
Kò ní try kẹ̀.
Ẹ́ èmi náà try. Ṣèbó lè control ẹ̀ sí.
Okay, sir. Ẹ ṣé gan, sir.
Ọ̀ndẹ́bẹ̀ báyìí, bàbá dáadáa, bàbá dáadáa, bàbá láàánú, gbogbo ẹ̀ máa ń lórí ìlà títọ̀, máa ń gbọ́wọ́ lé bẹ́ẹ̀ ni, lórí títọ̀ máa ń gbọ́wọ́ lórí ìta ni. Bàbá mi ń ṣe ogun ẹ̀ dáadáa ni.
Lórí àkàkà kílẹ̀ wà yàn ọ̀gá mi 100. Ó yá, my chief of staff.
Ọ̀ndẹ́bẹ̀, ìjọba Sùúrè.
Ọ̀gá pọ́pọ́lò pọ́pọ́lò.
With you.
Adé orí òkè o. Adé orí òkè o. Gbogbo wọn pátápátá ni mo kí. Akú ọdún. Thank you.